Mi, wọ́n bá ní olórí Mariam o, wọ́n ló pe kábíyèsí. Nǹkan tóun ò ṣe tí fẹ́ dé, òun ò tí lè dé sí yín o. Church tó wà lọ́hùn, church kan tó jẹ́ pé ibẹ̀ ni ó ṣe kiní. Church yẹn tó jẹ́ pé ó popular ní Canada. Church yẹn ló fẹ́ dúró kóun dedicate ọmọ yẹn, kóun ṣe dedication. Òun dẹ̀ ti sọ fún bishop church yẹn pé òun kíní kan fẹ́ dedicate, òun ti sọ date, wọ́n ti ní date báyìí báyìí ní kí wọ́n wá ṣe dedication. Pé torí ẹ̀, pé nǹkan tó jẹ́ kóun fẹ́ wá ní, tóun fi ń sọ fún kábíyèsí. Wọ́n ní bishop ní òun fẹ́ rí kábíyèsí. Òun fẹ́ rí kábíyèsí o, kí kábíyèsí wá, òun àtọkọ ẹ̀ ló máa dedicate ọmọ, kì í ṣe pé kóun nìkan dedicate ọmọ, pé òun ò lè ṣe é, pé àfi doctrine wọn ní ọ̀hún yẹn. Wọn àtọkọ àti ìyàwó àtọmọ ló máa ń dedicate, wọ́n máa ń dedicate ọmọ, kì í ṣe pé kí ìyàwó nìkan wá, ó lóun fẹ́ dedicate ọmọ. Wọ́n ní bishop ní kó pe kábíyèsí. Òun ni bọ̀bọ́ yẹn fi wá pe, ní Mariam fi pe kábíyèsí, kí kábíyèsí jọ kó wá o lọ́jọ́ báyìí báyìí ní dedication. Wọ́n ní kábíyèsí ní ó fẹ́ dedicate ọmọ ní Canada. Number one, èmi ò ní kó má dedicate ọmọ. Tó bá ti wá, tó bá ti jẹ́ ká kọ́kọ́ ṣe, ká ṣe paternity, tá bá ti ṣe verification ọmọ, tá bá ṣe ti traditional, ká tún ṣe ti DNA. Ó kọ̀, ó ní ká má carry on. Pé báwo ló ṣe fẹ́ ṣe dedication ọmọ tóun ò tí mọ̀ bóyá òun lòun ní àbí òun kọ́ lòun ní. Wọ́n lọ́rọ̀ yìí tún jáde again. Wọ́n ní kábíyèsí yarí o. Pé kíní kan òun ò ṣe dedication, òun ò kó òun wá sí Canada, pé kò jọ. Pé kó wá lé, tó bá ti ṣe tán, tọ́mọ bá ti ṣe tán kó wá sílé, tá bá ṣe dedication, bá ti ṣe traditional, a tún ṣe ti DNA. Pé so therefore, àwọn èèyàn ń para, àì tí ṣe dedication ọmọ. Àì tí ṣe gbogbo yẹn, ìwọ ní ká ṣe dedication. Pé tó bá ti ṣe gbogbo yẹn, a lè ṣe dedication. Pé ṣíkè náà. Pé ó tán o, pé kábíyèsí ní pé òun ò lọ o. Pé tó bá ti ṣe tán kó máa bọ̀, kó gbọ́mọ wá. At the end of the day, wọ́n ní ṣe ni igbi wá ń ké o. Wọ́n ló wá ń sunkún pé à, kí kábíyèsí má ṣe báyìí fóun o. Bọ̀bọ́ yẹn, bishop ti ní kóun pe, kóun pọkọ òun wá tó wá fẹ́ ṣe dedication ọmọ. Pé ó dà pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí kábíyèsí nìkan pé, kó pe bishop, kóun fún ní nọ́mbà bishop, kí bishop pé, kí kábíyèsí pe bishop, kóun àti bishop sọ̀rọ̀. So that wọ́n á mọ ibi tí ọkàn wọn á balẹ̀. Òun á sì mọ̀ pé kò sí lọ́kàn òun, kò sí lórí òun mọ́. Pé ṣùgbọ́n ẹ̀bẹ̀ tóun yìí ń bẹ kábíyèsí ni pé kó jọ kí àwọn ṣe dedication ní ọ̀hún yẹn tán, kí òun tó wálé. Ah, wọ́n ní kábíyèsí ní you on your own o. Èyí tóun ti sọ lòun ti sọ o. Pé tó bá ti ṣe tán kó máa gbọ́mọ bọ̀ lọ́lé, ká ṣe gbogbo ìta sọ pé a fẹ́ ṣe. Wọ́n ní bí Mariam ṣe bẹ̀rẹ̀ sí ní garun pátá nìyẹn o, pé kí kábíyèsí kó jọ o, kó wá sí Canada. Wọ́n ní kábíyèsí sọ pé ṣèbí tí ẹ ni ó fẹ́ kó ṣe. Wọ́n ní táwọn bá ti ṣe gbogbo tradition àti DNA pé kò síbi tí òun ń lọ. Pé dandan kó yá ṣe, kó ṣe dedication lọ. Pé kó wálé ká ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe. Ah, wọ́n ní eléyìí wá lágbára pé Mariam ò mọ nǹkan tó ń fẹ́ ṣe mọ́. Pé ó ní kábíyèsí tó wá pé lágbájá ni ẹ ṣe tí ẹ, wàá sáré wá, ẹ sáré ṣe, wàá sáré ṣe kiri. Ó ní tó wá jẹ́ ti Naomi ló fẹ́ ṣe, pé má sọ yẹn. Naomi ò lè gbóhùn lẹ́nu. Naomi máa kọ́kọ́ gbọ́rọ̀ sóhun lẹ́nu kóhun tó, kí Naomi kóhun tó pàṣẹ, kí Naomi tó pàṣẹ tiẹ̀. Àṣẹ tóun bá pa ni Naomi máa ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ kóun pàṣẹ kí ìwọ sọ pé ó ṣe pé tinú ẹ̀ ló máa ṣe. Tẹ́ ẹ bá ṣe verification, pé òun ò sí ẹ̀ ní ever gbà fún ẹnikẹ́ni. Pé òun tí wọ́n ti máa rí yín mú nìyẹn. Gbogbo yín ẹ sọ pé òun lòún lọ́mọ, òun lòún lọ́mọ. Ẹ dẹ̀ ju ọmọ lẹ̀ kóun ṣe nǹkan tí òun fẹ́ ṣe lórí òun, ẹ wá gbé sá. Ah, wọ́n ní kí n máa ṣe kékeré. Wọ́n ní bí Mariam ṣe ń ṣàlàyé pé, à, báwo ló ń ṣe fẹ́ ṣe, báwo ni ìyẹn lẹ tún gbọ́. Wọ́n ní ṣe ni Naomi, wọ́n ṣe ni Mariam, wọ́n ló pe kábíyèsí lánàá. Ah, kábíyèsí o, kíní kan. Wọ́n ní gbogbo oríṣiríṣi question ṣá ló ń béèrè lọ́wọ́ kábíyèsí. Mo yìí máa sọ yẹn fún mi, má sì jẹ́ kí n sọ, torí tí bá ti ń sọ báyìí, ó lè máa gùn. Ẹ ní fẹ́ lè gbọ́ tán torí ó máa gùn ju time lọ. So, wọ́n bá ní ọ̀rọ̀ pé kí kábíyèsí wá sí Canada, kó wá ṣe ìkómọ, kó wá ṣe dedication ní church, pé kábíyèsí ní kò jọ. Wọ́n ní kò jọ bẹ́ẹ̀ ni kábíyèsí ṣe lè gbà. Kábíyèsí ṣe lè gbà. Tó bá jẹ́ pé nǹkan tí à ń gbọ́ yìí pé lóòótọ́ ni, gbogbo nǹkan tó ń sọ pé lóòótọ́ ni. Ah, ẹ̀yin náà ẹ ṣàánú kábíyèsí. Ẹ jẹ́ kí kábíyèsí sọ̀rọ̀ tí kóun lè mọ ibi tí òun gan tó kù òun sí. Wọ́n ní kábíyèsí pé kì í ṣe kékeré o. Àwọn obìnrin tí kábíyèsí lọ gbé, ó dàbí pé wọ́n fẹ́ ju agbára kábíyèsí lọ. Kí ni ìtumọ̀ ẹ̀? Ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí kó lè rí báyìí. Tá bá ti ṣe báyìí, àlàáfíà jọba. Everybody, ọkàn oníkálukú á balẹ̀. Èwo dẹ̀ ni kí, èwo ni wọ́n ṣe fẹ́ ṣe dedication. O ò tí gbọ́ ọmọ wálé, o ní kí kábíyèsí máa bọ̀ ní Canada kẹ́ lọ ṣe, oh Jesus. Wọ́n ti rí kábíyèsí náà bẹ́ẹ̀. Wọ́n rí kábíyèsí náà bẹ́ẹ̀. Torí bí kábíyèsí ṣe ń bá wọn fẹyín, tó ń ṣe gbogbo ẹ̀, tó bá wọn ṣe gbogbo nǹkan tó ń fẹ́ yẹn, ah, wọ́n rò pé bóyá kábíyèsí ò mọ nǹkan tó yẹ kó ṣe. Ẹni ẹlẹ́ni dẹ̀ mọ nǹkan tó ṣe. Ẹ wo kábíyèsí bó ṣe wà yẹn, ẹ máa feel pé bóyá òun nìkan ni, òun ló jẹ́ Ògúnwùsì. Àwọn Ògúnwùsì family tó bá béèrè question lọ́wọ́ kábíyèsí láìmọye ìgbà. Lẹ́ẹ̀mejì kábíyèsí gan mọ̀. Kò bá jẹ́ òtúmọ̀pọ̀ náà ń ṣe fún kábíyèsí. Kábíyèsí máa mọ ibi tó ara òun náà kù sí. Kábíyèsí nìkan kọ́ ló ní Ògúnwùsì. Ìdílé wọn ló ní Ògúnwùsì, ìdílé wọn ló ń jọba. Kì í ṣe kábíyèsí nìkan ló ń jọba. Àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, gbogbo àwọn tó ń ti kábíyèsí lẹ́yìn ní family, gbogbo wọn kún, wọ́n kún ilé Ògúnwùsì. Wọ́n máa béèrè question kan àbí kejì. Ah, kábíyèsí ò kàn lè dìde sọ pé òun ti ṣe nǹkan tó òun fẹ́ ṣe o. Nǹkan tó bá wù olúkálùkù kó lọ ṣe. No, kábíyèsí nìkan kọ́ ni ló wà nídìí ilé ọba. Everybody ló wà nínú àwọn Ògúnwùsì, wọ́n pọ̀. Question tó bá béèrè lọ kábíyèsí, kábíyèsí dẹ̀ ready láti máa answer wọn. Èyí tó bá yẹ kó rí, wọ́n wá sọ. Èyí tí ò dẹ̀ yẹ kó rí, wọ́n dẹ̀ máa wo kábíyèsí ràn. Until tí kábíyèsí bá dẹ̀ ṣe, tó bá tẹ̀fẹ́ inú ẹ̀ tán, pé kó má bàá lẹ́yìn, òun ni kábíyèsí ṣe ń, ìgbà míì kábíyèsí á gbà fún yín, ẹ̀yin olórí yẹn. Á gbà wá tí ya, kábíyèsí náà tó tọwọ́ ọmọ ẹ̀ náà bá ṣọ. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ rẹ o. Wọ́n ní kí kábíyèsí máa bọ̀ ní Canada o. Mariam ló sọ bẹ́ẹ̀ o pé òun fẹ́ lọ dedicate ọmọ òun. Bishop ó ní kábíyèsí gbọ́dọ̀ wá sí Canada láti wá dedicate ọmọ. Without pé kábíyèsí wá, kò sí dedication. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa dá sọ̀rọ̀ ẹ̀. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa fi tó kù sí comment section. Kẹ́ bá wa subscribe. Ẹ ṣé gan bẹ́ ṣe tẹ́tí sí wa. Láyọ̀ o.